Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ní Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa ní Honourable Ọmọọba Lẹ́kùtì àti gbogbo wọn tó ń bẹ nílé agodo ní pẹ̀lú mi. Bákan náà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá àgo jùlọ, nítorí pé bí ènìyàn kọ́ ni Ọlọ́run mi rí, bí ènìyàn kọ́. Ìdí nìyí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ọba alárùbí, ọba tó ti wà káyé tó wà, ọba tó ti mọ wà nígbà táyé bá tún ń bẹ, ọba tó ti mọ wà nígbà tí ayé kò ní sí mọ́. Òun náà ọba náà mo fẹ́ pọ́ lọ́jọ́ ti tòní. Gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí máa ń wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ètò tí a sọ ní ètò tí a sọ lọ́jọ́ tòní lórí ètò Ìmọ̀lóláyé, ẹni tí a sọ̀rọ̀ ní orí rẹ̀, ó dá lórí ìkan nínú àwọn gbajúgbajà ní pìrìsẹ́ńtà èyí tí a mọ̀ sí bàbá wa Abbey Fagbọ̀rọ̀. Bàbá wa Abbey Fagbọ̀rọ̀, òun ni ẹni tí a sọ nípa lọ́jọ́ ti tòní. Ẹ mọ̀, ní àkọ́kọ́ mo ti sọ ilẹ̀ pé bí ènìyàn kọ́ ni Ọlọ́run mi ń rí. Lórí ìrìnàjò bàbá wa yìí, wọ́n bí Abbey Fagbọ̀rọ̀ ní January 1st, 1961 wọ́n bí àwọn bàbá wa yìí, léyìí tí ó túmọ̀ sí pé ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí àbùdá rẹ̀, gẹ́gẹ́ bí ìrìn àjò rẹ̀ ní òde ayé, ẹni tó jẹ́ pé yóò jẹ́ ìkan nínú àwọn àkàndá ènìyàn ni nínú ayé yìí. Gẹ́gẹ́ bí ìrìn àjò àwọn bàbá, gẹ́gẹ́ bí ó ṣe ń lọ nínú ìrìn àjò wọn, bàbá yìí jẹ́ nìkan tí ó ní ẹ̀bùn ìmọ̀ àyà, ẹni tó ní good inspiration, ẹni tó wà foresight nínú ìrìn àjò, ẹni tó rí Yorùbá máa ń pè ní àfọkànsùn, kí ẹni tó lè ronú jinlẹ̀ pé báyìí ni mò ń fẹ́ kí ọjọ́ iwájú, báyìí ni mò ń fẹ́ kó ṣe rí, báyìí ni mò ń fẹ́ kí Ọlọ́run kó gbà fóun. Gẹ́gẹ́ bí akitiyan ìránṣẹ́ yìí, ìránṣẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn pìrìsẹ́ńtà sọ̀rọ̀sọ̀rọ̀ ní ilẹ̀ yìí, gẹ́gẹ́ bí a ti mọ̀ wọ́n, gẹ́gẹ́ bí takuntakun ẹ̀dá tí wọ́n jẹ́. Lórí ìrìnàjò ìránṣẹ́ yìí, tí wọ́n bá sọ pé èèyàn gẹ̀tẹ̀, bàbá yìí jẹ́ ọ̀kan nínú àwọn tí ó gẹ̀tì ìrìn àjò wọn gẹ́gẹ́ bí àlàálẹ̀, bí ìṣẹ̀dá adẹ́dá, gẹ́gẹ́ bí ó ti fi rán wọn, bẹ́ẹ̀ ni wọ́n gẹ̀tẹ̀. Ní ìrìnàjò ìránṣẹ́ yìí, lápàtì bàbá yìí ó jẹ́ one ìtàmọ̀ sí ipa tí ẹ̀dá wa kó ní ayé. Gbogbo àwọn tí láìpẹ́ náà bá jẹ́ one, tí wọ́n bá ń làkàkà, tí wọ́n ń làkàkà láti rí i pé wọ́n ń gbé nǹkan ìwúrí àbí nǹkan tí ẹ pé ó máa jẹ́ àǹfààní fún ará ìlú, tó máa jẹ́ bí nǹkan bí amúlùúdùn àbí tí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ nínú rẹ̀, tí wọ́n irú àwọn èèyàn báyìí tí wọ́n bá ń gbé ìmọ̀ yìí kalẹ̀ tàbí tí wọ́n lo ìmọ̀ wọn fún àwọn nǹkan yìí, pẹ̀lú ògo Ọlọ́run, kò sọ́gbọ́n kí nǹkan wọn kó má lọ dédé, nítorí pé àbùdá wọn ni, nǹkan tí a pè wọ́n fún ní eléyìí. Gẹ́gẹ́ bí bàbá yìí ti wà, á rí i pé bàbá yìí jẹ́ ẹni tó pé bí a níbẹ̀rẹ̀ pẹ̀lú ayé kò dúró rárá àtọ́ làtọ̀ níbẹ̀rẹ̀ ní ìrìnàjò ayé rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé 1987 ní ìránṣẹ́ yìí parí ìrìnàjò àárọ̀ ní at age of 26. But nínú àwọn challenges tí bàbá yìí ti là kọjá, á rí i pé Nínú àwọn interview tí wọ́n ti ṣe sẹ́yìn, á rí i pé àwọn kan sọ àwọn nǹkan tí àwọn tójú wọn ti rí nígbà tí wọ́n kọ́ ṣiṣẹ́ ní ilé nígbà tó kọ́ ṣiṣẹ́ ní iléeṣẹ́ rédíò ní ìgbà àkọ́kọ́ ni, kó tó di pé bí wọ́n pàdé ọ̀rẹ́ wọn Gbénga Adébóyè, olóògbé Gbénga Adébóyè, kó tó di pé wọ́n pàdé rẹ̀ ní iléeṣẹ́ náà. Gbogbo àwọn ìlàkàkà wọn tí wọ́n sọ ní ipa rẹ̀ àti bí wọ́n ṣe pàdé náà, ìrìn nígbà tí wọ́n padà tó wá tó lọ sí tó tún lọ fún kọ́ọ̀sì nínú bí ìrìnàjò ṣe tẹ̀síwájú sí, tí wọ́n tún lọ fún kọ́ọ̀sì fún Yorùbá literature, tí wọ́n tún lọ fún kọ́ọ̀sì gbogbo pólò tó wá padà ní ìpadà dé rẹ̀, ó ti ń close mọ́ ìrìn àjò àárọ̀ ni, nítorí kò sẹ́dá tó máa parí ìrìn àjò àárọ̀ rẹ̀ tí kò ní encounter àwọn challenges kọ̀ọ̀kan nínú ìrìn àjò, nítorí pé ohun tí Ọlọ́run máa ń mọ̀ sí ní àárín ibẹ̀ ni, fún ìtẹ̀síwájú ni, fún ìgbélékè ni, fún ìtẹ̀síwájú ìrìn àjò ẹ̀dá ni, kì í ṣe fún ìfàsẹ́yìn, nítorí pé kò sẹ́dá kan tí ó máa láìsí ìdánwò, promotion ò lè tẹ̀ sí iwájú. Ìyẹn lọ bẹ́ẹ̀ nínú ìrìn àjò wọn. Bákan náà ni àwọn bàbá yìí wọ́n fèsì Chinese kankan ní age at 29, 29, 30, 31. Bẹ́ẹ̀ ni àwọn bàbá yìí wọ́n fèsì àwọn challenges kọ̀ọ̀kan nínú ìrìn àjò wọn. Kódà gan, ó mú 35 and 42 náà, ó mú mọ́ kó tó di pé wọ́n á fi díẹ̀ tì sí age of 44. Then nínú ìrìnàjò bàbá yìí, bàbá yìí wọ́n wà fortunate gan nínú ìrìn àjò wọn. Bẹ́ẹ̀ ni lọ́nà lọ́gbà lọ́ fi wà fortunate ní wípé tí a bá wò dáadáa, á rí pé January ni ó sọ nípa one on the first two ni wọ́n, ìyẹn náà ti sọ nípa one lápá tí wọ́n náà, ìyẹn ipa tó wọ́n kó láyé, ìyẹn náà ti sọ nípa one. Then bó ṣe jẹ́ one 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 nìyẹn tí ó tẹ̀lé ara wọn yẹn. Ẹni tó bá nínú ìrìn àjò kì í ṣe ẹnìkan tí ó lè gbélé, kì í ṣe ẹnìkan tó lè fi ara ro fáàmù lọ títí, máa lọ máa bọ̀ ní ìrìn àjò máa jẹ mọ́. And tí wọ́n dẹ̀ wo ìrìn àjò bàbá yìí dẹ̀ nìyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú interview wọn náà, á rí wípé àwọn kan máa sọ pé àwọn máa ń káṣọ sínú mọ́tò kiri ni, pé inú mọ́tò gan ni aṣọ máa ń gbé, tó pé from Monday to Sunday ní wọ́n fi máa ń káàkiri dé pé tó fi máa fi lọ ṣe MC káàkiri pẹ̀lú àwọn àti olóògbé ọ̀rẹ́ wọn Gbénga Adébóyè ní ìgbà náà lọ́hùn, kó tó di pé ìránṣẹ́ náà papòdà. Àmọ́ èrèdí tí wọ́n sọ pé bàbá ẹ̀ wọ́n gẹ̀ẹ́sẹ̀ ní eléyìí, bẹ́ẹ̀ ni wọ́n gẹ̀ẹ́sẹ̀ eléyìí, nítorí pé ẹni tó bá ń lórú nọ́mbà bẹ́ẹ̀ yẹn, èkíní àti iṣẹ́ rí ìgbàláyè láti gbé ilé lọ títí, máa lọ máa bọ̀ ni, láti bẹ̀ lọ tó máa detect àwọn nǹkan ẹ̀mí nínú ìrìn àjò wọn. Àdẹ tí ẹ bá dẹ̀ wọ́n bá dáadáa, ló sọ pé wọ́n gẹ̀tẹ̀ ní pé gbogbo nǹkan tó lé nígbèsí ayé wọn pátápátá títí di èjì tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò lé nítorí tara wọn, wọn ò lé nítorí family wọn, wọ́n lé nítorí kí àwọn majority kí wọ́n lè enjoy wọn ni. Wọ́n á serve nation ni. Bẹ́ẹ̀ ni wọ́n á serve gbogbo ènìyàn ni. Wọ́n á serve nation dé pé wọ́n kò pé kò síbi tí lọ́jọ́ tòní, kò síbi tí wọ́n ti gbúrò wọn ní gbogbo àgbáláyé lórí ètò iṣẹ́ tí wọ́n ń ṣe. Ìdí nìyẹn sọ pé bí ènìyàn kọ́ ni Ọlọ́run mi rí. Oríṣiríṣi program wọ́n ti ṣe ṣàṣà ní iléeṣẹ́ tí wọ́n ti mọ̀ wọ́n láti ṣé èyí tí wọ́n ṣe ìdásílẹ̀ ni tẹ́ pé àwọn ló máa pè pé kí wọ́n bá kí wọ́n fún ọ ní kí wọ́n fún ọ ní experience ọ̀nà ti lò láti fi boost irú iléeṣẹ́ bẹ́ẹ̀ ni ẹ fẹ́ sọ ni, àbí tẹ́ pé wọ́n ti ń ṣe lọ tẹ́ pé wọ́n fẹ́ kí tẹ̀sán kó tún dé bá iléeṣẹ́ yẹn ni, tẹ́ pé àwọn náà ló máa tún wà tún pè láti ajé láti wá tó bọ́ boost ẹni ní afẹ́sọ ni. Ẹ rí pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ó bá ìrìn àjò wọn mu. Wọn ò ṣe nítorí tara wọn. Tó yẹ pé bí wọ́n ṣe nítorí tara wọn ni, gbogbo ibi tó padà wọ́n pè wọ́n sí yẹn, wọ́n lè pè wọ́n sí gbogbo area bẹ̀ẹ́ mọ́ bẹ́ẹ̀. Nígbà tó yẹ pé nǹkan tí wọ́n ṣe, Nǹkan tí ó máa mú ìlú dùn ni nǹkan tí wọ́n ṣe, nǹkan tó máa mú ìlọsíwájú bá ìlú ni nǹkan tí wọ́n ṣe, nǹkan tí ó máa mú ilé aláyọ̀ jẹ́ kí ó túbọ̀ máa di ayọ̀ sí ni, àbí ilé tí ò sí láyọ̀ tẹ́tẹ́lẹ̀, kí ilé ẹ̀kọ́ balẹ̀ di ilé aláyọ̀ sí. Gbogbo wọ̀nyí ni wọ́n ń gbìyànjú láti máa ṣe, Ọlọ́run sì ń gbà fún wọn gẹ́gẹ́ bó ti àti bí ó ti yẹ. Àníṣe mo tún wílẹ̀ kan sí pé bàbá yìí wọ́n get ẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe á get ẹ̀ yìí, Ọlọ́run á ní o, kì í ṣe mímọ̀ ìṣe wọn. Ta ni mò ń sọ nípa rẹ̀? Àní mò ń sọ nípa Abbey Fagbọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bíṣọ̀bù orí rédíò, gẹ́gẹ́ bí àwọn lára àwọn níkìm tí wọ́n fún wọn ní bíṣọ̀bù orí rédíò. Tí a bá wò lọ́jọ́ tòní, á rí i pé kò sí tí àti gbúrò wọn, kò sẹ́ni òdú ni wọ́n, wọ́n ṣàlẹ̀mọ̀ fún olóko. And then tí a bá tó ń gbọ́ program dáadáa, èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, èmi gan máa ń gbọ́ program dáadáa ní Fàájì FM. Bẹ́ẹ̀ ni, ní every Sunday ní Fàájì FM, ní every Sunday láàárín 7 to 10 yẹn, èmi gan máa ń gbọ́ program dáadáa. Ìdá kí tó jáde ni àbí kí tó lọ sí church ni, máa ń gbọ́ program dáadáa, nítorí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ tó ní làákàyè, ọ̀rọ̀ tó mọ́ gbọ́ wá, ọ̀rọ̀ tó mú ẹ̀ tó mú gbọ́, tó tún mú ẹ̀kọ́ dání ni lèmi gbọ́ pé ó máa ń sọ. Kódà kò sí bó lè ṣe máa gbọ́ program yìí, tó bá bó ṣe máa gbọ́ program wọn ní every Sunday yìí, ìwọ gan mọ̀ yín pé àwọn nǹkan tó pé kò lọ, àwọn nǹkan tó pé o lè drive ní church, o lè tó yẹ pé o lè rí, o máa rí náà dọ̀tí, o máa rí nínú program wọn. So àwọn tó wá sọ ní bishop orí rédíò, wọn ò parọ́, wọn rí sọ. Àwọn dẹ̀ ní the first bishop orí rédíò throughout the whole world, throughout the nation, throughout the whole world, àwọn gan ní the first bishop orí rédíò. So mo gbé kudus wọn gbòsà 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 nínú ìrìn àjò wọn. Àní bàbá yìí wọ́n gẹ̀tẹ̀ nínú ìrìn àjò wọn. Bákan náà, gbogbo àwọn opportunity tí wọ́n padà wá ní, wọ́n gẹ̀tẹ̀ náà nípa trans tí mo ti fi sọ̀rọ̀ rí. Bẹ́ẹ̀ ni, wọ́n gẹ̀tẹ̀ ẹ̀ nígbà tí mo ti sọ̀rọ̀ rí. Ṣé ti trans ti 39, 40, 41 ni a fẹ́ sọ ni, àbí ti 38, 39, 50 ni a fẹ́ sọ lórí ìrìnàjò bàbá yìí ni a fẹ́ sọ ni? Èwo nínú ẹ̀? Ẹ tún wo opportunity tí wọ́n tún rí ní àdíjọ 51 yẹn náà. So tó jẹ́ pé àsìkò opportunity period náà ni ló bọ́ sí late 51, 52. So ní torí ìgbà yẹn gan ní ìgbà gan ló ṣe á start kí ló kẹ́ni tí ká máa preach lórí rédíò fún ti ní every Sunday yẹn tí wọ́n padà tó yìí ń ṣe up till now náà, wọ́n yìí ń ṣe, ó sì wà ní ẹnu ẹ̀. Ní agbára Ọlọ́run, mo gbà ládàá pé ọ̀nà ọba Elédùà àtúbọ̀ bá mi lọ́ra ẹ̀mí yín síwájú àti síwájú sí i ní agbára ti Ọlọ́run. So bí àwọn ìrìnàjò àwọn bàbá yìí bí ó ṣe lọ ní eléyìí. Now, mo tó wá fẹ́ pè wá sí àkíyèsí. Kí ni àkíyèsí ọ̀hún tí mo fẹ́ pè wá sí ni pé gbogbo àwọn tí ọmọ bẹ̀ sí ṣe, gbogbo àwọn tí yẹ pé ní towards end of this month, ìyẹn August tàwa nù ẹ̀ yìí, towards end of this month, àwọn kan máa bẹ̀ gẹ́gẹ́ bí calculation ìrìn àjò oníkálukú, kì í ṣe fún everybody, gẹ́gẹ́ bí calculation ìrìn àjò oníkálukú, àwọn kan wọ́n máa bẹ̀ sí ń fọ̀ sí malaria period wọn láti toward the end of this month lọ. Wọ́n máa bẹ̀ sí ń fọ̀ sí malaria period wọn, and then long malaria dẹ̀ ló dẹ̀ máa ní ní Africa náà mọ̀ sí malaria, but ní abroad, especially UK, UK, America and so on, àwọn yẹn fífà ni àwọn mọ̀ sí ti ọ̀dọ̀ tiwọn. Fífà ni wọ́n máa ń sábà máa ń ṣe àwọn gbogbo wà ní Europe tó wá sọ pé oní malaria, ọmọ arábì, ọmọ ọlọ́wọ́ kan tiẹ̀ mú pé kó má kó disease bá àwọn ni. But ní Africa, àwa la mọ̀ sí malaria. Bẹ́ẹ̀ ni, ní tó túmọ̀ sí pé láti end of this month, a week towards end of this month, àwọn ọ̀rọ̀ kan máa sún débi tó bá ti sún báyìí, Ó máa sún kan àwọn tó máa bẹ̀rẹ̀ sí ní malaria láti toward the end of this month, tó yẹ pé ó dẹ̀ di ní March next year 2023 kí wọ́n tó bọ́ nínú malaria wọn, so that different things náà máa encounter tó dẹ̀ máa rí symptom of malaria ní ara wọn. Bẹ́ẹ̀ ni, àbí kó máa symptom of fever ní ara wọn. Mostly àwọn tó pé ó wà ní abroad, bó lè ṣe yé àwọn sí nìyẹn. Bẹ́ẹ̀ ibi tí wọ́n lọ bẹ̀ ni wípé gbogbo àwọn tó bá yẹ pé bí wọ́n máa bẹ̀ sí ní malaria toward the end of this month títí wọ next year March, lórí malaria máa gùn díẹ̀. Bẹ́ẹ̀ ni, láti end yìí tẹ́báni kàkà sọ pé kábẹ̀ sí nǹkan láti September kàkà dé March next year, ẹ rí pé ó kíra dẹ̀. Nǹkan kan fẹ́fà ń bẹ̀ ni wípé fún àwọn tí ó bá wà fún sí pé wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ fún ní àwọn period yẹn, tó lè sọ wá ní malaria period wọn, wàhálà díẹ̀ máa wà nínú health wọn. Kí díẹ̀ díẹ̀ malaria wọn ni pé tí wọ́n tó máa ṣe surgery fún wọn, tó máa ṣe surgery fún wọn, oríṣiríṣi problem ló máa padà máa rí lẹ́yìn surgery yẹn, bí kọ́ ní pé ẹ̀jẹ̀ ọ̀dá, bí kọ́ gbàgbé nǹkan sí inú fún wọn, bí kí ọwọ́ wàhálà kó má kó ní ara wọn, bí kójú ọgbẹ́bẹ̀, kí ó má jiná. Oríṣiríṣi àwọn nǹkan ló máa pọ̀ sí nǹkan lẹ́yìn ìgbà tí wọ́n bá operate wọn. Kí ló lè fà tó fi máa rí bẹ́ẹ̀ ni pé tí èèyàn bá wà nínú malaria period àbí fever period rẹ̀, tí wọ́n tó bá ṣiṣẹ́ abẹ fún, tá a mọ̀ sí surgery tó bá ṣe fún, àwọn nínú àwọn day kọ̀ọ̀kan, ó mọ máa tako ọjọ́ tó fẹ́ ṣe nǹkan yẹn, àní wọ́n dẹ̀ ti ń takò dẹ̀ nìyí, ó máa padà máa fún ọ ní problem. Yes, ó máa padà máa fún ọ ní problem. Ìdí nìyí tó yẹ pé anybody tó bá fẹ́ ṣiṣẹ́ abẹ láti ending towards end of this month lọ, kọ́kọ́ wà wíẹ̀ bóyá òun wà ní malaria period àbí òun sì malaria period òun, so that wọ́n lè wo time tí kí ni máa fit láti lè ṣe ọ̀ kó jẹ́ kí malaria period yẹn kó separate kó tó ṣe surgery tí ó fẹ́ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, kò lè bọ́ nínú bí wàhálà kan bí wàhálà kejì, ó máa ti ní nǹkan máa bọ́ sí nǹkan tó pé wàhálà dẹ̀ máa pọ̀, ó dẹ̀ máa fà kí kẹ́mi máa sọnù lórí àwọn tí à ń sọ yìí. So mò ń pa sí àkíyèsí ni. Then báwo la fà ṣe mọ̀ wípé ẹni wà ní malaria period àbí kò sí ní malaria period ẹ̀? Inú date ẹ̀ náà láti máa ń rí, inú date of birth ẹ̀ náà láti máa rí. Dí mo sọ pé ẹnikẹ́ni tó bá mọ date of birth ẹ̀, wàhálà ìdààmú nínú ayé rẹ̀ ó máa dínkù, nítorí pé amúgbà tí ẹ kó ń dúró, amúgbà tí ẹ kó ń jókòó, amúgbà tí ẹ kó sọ̀rọ̀, amúgbà tí ẹ kó máa sọ̀rọ̀, á mọ àwọn ìgbésẹ̀ kó ń gbé ní time tí ẹ kó ń gbé, àwọn ìgbésẹ̀ tí ẹ kí ó gbé. Nítorí náà mo bẹ̀rẹ̀ mọ́ rẹ̀ wá, ẹ jẹ́ kí a máa ṣe research lóòrèkóòrè lórí ìrìnàjò ìgbésí ayé wa, either lórí health wa ni, àbí lórí business wa ni, àbí lórí ìrìnàjò ayé gọ́gọ́gọ́ ni. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tó ọ̀rọ̀ mi kò lójúgbà lọ́jọ́ ti tòní. Kí tó máa lọ, ń máa fi èyí ṣe àlọ. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ṣe máa ń sọ, Private Home Limited, àwọn wọ́n dì lórí ilé títa ni, kátalé, kábọ̀ wọn talé, kábọ̀ wọn ralé, kábọ̀ wọn ralẹ̀, kábọ̀ wọn ta ilẹ̀, àbí kábọ̀ wọn build ilé fún àwọn tó wà ní abroad. Àwọn ló ń dì pẹ̀lú wọn. Then everything dey wà documentary, everything ló wà lẹ̀ fún then tó dẹ̀ tún ní backup lawyer ní inú. Tí a bá fẹ́ rí wọn, ẹ̀yin ṣáà ti pè mí. Tí a bá ti pè mí, màá link sí office line wọn láti lè bá wọn sọ̀rọ̀. Headquarters wọn wà ní Àjà. Bákan náà, wọ́n ní branch ní Ogun State ní Jọjú. Wọ́n dẹ̀ tún ní branch náà sí UK náà. So bí ètò yẹn ṣe lọ nìyẹn. Ẹ má tún gbàgbé náà, ẹ má gbàgbé External Joseph Adult, Exceptional Joseph Adult. Àwọn Ó fẹ́ kọ́ ni, ó fẹ́ kọ́ kíkọ ìwé àbí kíka ìwé ni, fún àwọn adult ló wà fún ní ètò yìí wà fún. Ẹ ní àǹfààní láti pè mí bákan náà sí orí nọ́mbà mi. So màá link wọn náà mọ́ yín fún ọ́fíìsì line wọn náà láti lè bá wọn sọ̀rọ̀ fún ohun tí ẹ bá ń fẹ́. Wọ́n ṣe tán láti dá lóògùn tó àti bí ó ti yẹ. Àbí àwọn tó yẹ pé a fẹ́ ṣe class exam tẹ́ pé bí aláàárín 3 months, 6 months ló fẹ́ fi brush láti lọ face WAEC ni àbí GCE ni, wọ́n tún máa ń ṣe é pẹ̀lú. Kò sí gbogbo tó bá ti pàtẹ́ mọ́ Western education ni àwọn dì pẹ̀lú ní ìrìnàjò títí wọn, pé bí ó ṣe jẹ́ nìyẹn. Tó èmi náà sì ní tí nítòótọ́, èmi ní ọ̀rẹ́ yín, àbúrò yín. Orúkọ mi kò tí yí padà, èmi náà ni pèsè ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Ìbítà Joshua. Ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.